Ara gudugudu méje tí wọ́n ṣe náà ni èyí tá à ń sọ yìí. Ah ah, Nàìjíríà, Nàìjíríà, Babangida lè jáde padà láti wá bá wa sá. Babangida lè sọ ọ̀rọ̀ fún wa lásìkò ìsá. Èèyàn. Ọlọ́run o, ìrírú ẹ̀ rí o, ìgbọ́rú ẹ̀ rí o. Èmi ọmọ pé ó burú tó bá wọn o. Ah, èmi rò pé a sì lè manage ẹ̀ ní pé kó sì dáa. Ìmọ̀ pé bóyá àwọn tí a jọ wà nípò pé Nàìjíríà ọ̀dà yọ̀ọ̀dà, ìmọ̀ bígbà tí à ń tara wa ni. Ẹ gbọ́ èrèdí ọ̀rọ̀ mi o. 1993 to this time, ọdún mélòó nìyẹn? Mo rí ròyìn kan ni, Ibrahim Babangida, wọ́n ní Babangida sọ pé MKO Abiola ń ló wọlé ìbò June 12, 1993. Ẹ sì wá ní pé kò yẹ kí dókítà ó ti sọ̀rọ̀ àǹdílé wọn pẹ̀lú abẹ́rẹ́ àti oògùn tó lè mú kí nǹkan tètè ṣiṣẹ́. Ibrahim Babangida, wọ́n kọ sínú ìwé àbí wọ́n la ẹnu wọn sọ pé MKO Abiola tí wọ́n pa sínú ẹ̀wọ̀n, MKO Abiola tí wọ́n gún, tí wọ́n mú ní tìpátìkúùkù, MKO Abiola tí wọ́n fìyà jẹ tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀, MKO Abiola tí ó lo ọdún 4 tó yẹ kó lò nínú ìjọba tá a fi dìbò yàn, tó lò ní ọgbà ẹ̀wọ̀n. Adìbò yàn kó ṣe ọdún 4 ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bí ó bá tiẹ̀ fi kún, yóò kọ́kọ́ sọ ọdún 4. Ó sì ṣe ọdún 4 yẹn ló gba ẹ̀wọ̀n. By virtue of the power conferred on Babangida then to annul the June 12 election, is now coming out to tell us is now coming out to tell us that Babangida won the election, even with the figure. He came out with the figure. He said Babangida had 5 million votes. 5 million votes. Ó ní Tofa, ó ní 3 million votes. Babangida, Ibrahim Babangida, MKO Abiola, ó ní 5 million votes. Ẹ jọ̀ọ́, I don't understand o. I don't understand. I don't understand. And I need to understand. Ẹ̀yin onísáíkó, ẹ̀yin dà? Ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ̀yin dà? Ẹ̀yin ará Àrò lábẹ́òkúta tẹ̀ ń tọ́jú èèyàn, ẹ̀yin dà? Ẹ̀yin ti Yábà lápá òsì, ẹ̀yin dà? Ẹ̀yin tìbílẹ̀ tẹ́ mọ̀ yàn án tọ́jú, asíndẹ̀mádé, asíndẹ ìwọ́dà? Ẹ̀yin tí ẹ mọ rúkìá kà dáadáa, ẹ̀yin dà? Ẹ̀yin tẹ́ ẹ ní anointing tó lè ṣiṣẹ́, tí anointing yín dúró tán tó lè ṣiṣẹ́, ẹ̀yin dà? Oh my God! Ẹ jẹ́ n kà á torí mo kọ́ síbí ni, ẹ rí i pé mo yẹ fóònù wò ń gbà mo bẹ̀rẹ̀. Ibrahim Babangida ti kéde o wípé MKO Abiola ló wọlé ìbò June 12 tá a dì lọ́dún 1993, tóun fúnra àwọn tóun sì fagilé. Ah, èyí fún ìgbà àkọ́kọ́ o láti ìgbà tí Babangida ti kúrò lórí ipò tó lòun step aside, òun yẹ̀ bá ná fún ìgbà àkọ́kọ́. Olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ ọ̀hún tá a mọ̀ sí Ibrahim Babangida, ọ̀gágun ajagun fẹ̀yìntì, ó ti wá kéde pé olóyè Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá ńlọ wọlé ìbò ààrẹ June 12 o Ẹ máa gbọ́ o, èyí tá a dì lọ́dún 1993 tó ń fúnra àwọn fagilé. Ọ̀gágun Ibrahim Babangida, inú ìwé rẹ̀ kan tó máa kọ ni tó sọ pé òun kọ̀wé nípa ara òun, ó sì fi lọ́lẹ̀ rẹ̀ lénìí lénìí ló sì fi lọ́rẹ̀ rẹ̀. Àbẹ́nìkan lọ́ọ̀dì 20 ni wọ́n sá sì fi lọ́rẹ̀ rẹ̀ lọ́ọ̀dì 20. Tẹ́ ẹ̀ bá gbàgbé, MKO Abiola dupò ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, ẹgbẹ́ ẹlẹ́sìn. Èyí ẹgbẹ́ ẹlẹ́sìn. Babangida, èyí ó pe àkórí ìwé rẹ̀ ní ìrìn àjò mi lẹ́nu iṣẹ́, ìrìn àjò lẹ́nu iṣẹ́, a service in service, a journey in service, a journey in service, ìrìn àjò lẹ́nu iṣẹ́. Ó ní ńṣe ni Abíọ́lá fi ẹ̀yìn Bashir Tofa ló fẹ̀yìn ẹ̀ nalẹ̀ wọ̀, ìyún Bashir Tofa tó ń díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú National Republican Council, National Republican Convention, is it council or convention? NRC sá. Ó ní Moshood Abiola, ó lóun ló jáwé olúborí lọ́dún 1993. Ó ló ní ìbò 8 million, ìbò 8 million, mílíọ̀nù 8. Ó ní NRC tó jẹ́ ti Tofa, ó lóun ò níbò tó tó bẹ́ẹ̀ rárá, ó níbò rẹ̀ kéré, ìbò mílíọ̀nù 5 ń ló sọ pé NRC ní, Ọlábíọ́lá níbò 8. Nínú ọ̀rọ̀ tí Babangida ń sọ, ó ní òun ti ń gbèrò láti fagilébò ọ̀hún gan kí wọ́n tó dì ìka tó dìbò yẹn gan lòun ti ní lẹ́mìí pé òun ò fagilébò yẹn, òun ti wà premeditated. Ẹ má bá mi nóòtù ẹ o pé ìtẹ́ ẹ̀rí ẹ̀ dì, òun ò fagilé. Wọ́n sì náwó wa lọ, wọ́n sì ṣe campaign lọ, àwọn olùdìbò sì lọ tòun òrùn, òun ò fagilébò ni ká tó dì lòun ti mọ̀. Wọ́n wá ní ẹ̀yin ọmọ Nàìjíríà, òun lòun jẹ̀bi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lásìkò náà tó ń jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó take responsibilities. Ó ní èmi ni mo jẹ̀bi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lásìkò náà tí mo jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. N tó ṣẹlẹ̀ ní June 12 lọ́dún 1993, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú SDP Abiola àti Tofa, Bashir Tofa, tó jẹ́ olùdíje ẹgbẹ́ NRC, wọ́n jọ díje nínú ètò ìdìbò ààrẹ Nàìjíríà. Baba Gana Kingibe, Baba Gana Kingibe, òun ni ó jẹ́ olùdíje tó jẹ́ igbákejì Abiola táwọn jọ wà, running mate tẹ́ ń sọ yẹn. Sylvester Ugo, òun ni running mate Bashir Tofa. Ìbò tá à ń sọ yìí ni àwọn èèyàn sọ pé ìbò ńlá làáfíà jù lágbàáyé ńjọ́ tán ti ń dìbò, free and fair election, ká sì gba oríyìn pé orílẹ̀-èdè Nàìjíríà ló dìbò tó dáa jù. Babangida bá wọ́gi lé. Ah, Ọlọ́run o, ń bo lójú rẹ wà Ọlọ́run, kí n la ṣe gan-an Nàìjíríà? Wàhálà mọ̀ ṣẹlẹ̀ lọ́dún 1993 yìí o, wàhálà pọ̀. Babangida wá step aside, ó wá gbéjọba fún Ernest Shonekan. Ernest Shonekan wá ṣèjọba ọjọ́ kan. Ernest Shonekan, Abacha bá gbà á. Kí ni Abacha gbàjọba sí nígbà tí wọ́n kọ́ gbé fún Ernest Shonekan? Mò ń bọ̀ ni mo ti jẹ sọ, mò ń bọ̀ ń bẹ̀ wọ́n.
Ẹ jẹ́ n ka ilé ìdílé. Lọ́jọ́ 11 oṣù kẹfà ọdún 1994, ṣé ẹ mọ̀ pé ní ọjọ́ 11 oṣù kẹfà ọdún 1994, Abíọ́lá bọ́ta, ó sì kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tọrọ mọ̀ pé àwọn èèyàn dìbò fún un. Wọ́n rántí orin bàbá wa, ewì bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù ńgbà náà. Ó ní ńṣe ló yẹ kábíọ́lá jáde kó kéde ara rẹ̀ bí ààrẹ. Ó ní ètò ìjọba rẹ̀ ló yẹ kó kéde ẹ̀ fáráyé, kó kágídí borí, kádà gbogbo ẹ̀ sí rọ́ọ̀fù. Mo rántí, mo sì rántí ewì yẹn dáadáa ńgbà náà. Èsì ìjọba ẹ̀ ló yẹ kó kéde ẹ̀ fáráyé, kó kágídí borí, kádà gbogbo ẹ̀ sí rọ́ọ̀fù. Abíọ́lá bọ̀tà lóòótọ́, ó sì kéde ara rẹ̀ bíi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ṣe yẹn sí? Ìjọba bá náwó gan. Wọ́n fi ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba kan MKO Abíọ́lá. Ẹ mọ̀ wo ẹni tá a dìbò yàn, ó kéde pòun ló ń wọlé. Ẹni tá a dìbò yàn tó wá láti barracks tó wá fìbọn gbàjọba, ó sì wá kéde ẹni tá a dìbò yàn gangan pé òun ló fẹ́ẹ́ fipá gbàjọba. Wọ́n sì gbé, wọ́n ti mọ́lé. Ó mà ṣe o. Ọdún 4 gbáko tó yẹ kábíọ́lá ó fi ṣèjọba lé wa lórí, iná ló lò lọ́gbà ẹ̀wọ̀n. A tiẹ̀ gbọ́ pé wọ́n ní wọ́n kó gbogbo ohun tó jẹ mọ́ ìwé kúrò níwájú ẹ̀, torí kò tíì sí fóònù alágbèéká tá à ń gbé sétí ńgbà náà. Ìwé, fóònù land phone kankan ló wà, àfi tí irú wọn ọba tún nírú míì tó lówó ń lò ńgbà náà ló kù, bóyá sẹ́lúlà ti dé. Wọ́n kó gbogbo ohun tó jẹ́ ìwé kúrò níwájú Abíọ́lá. Abíọ́lá, wọ́n wá fún láǹfààní àti ka Báíbù àti Kùránì nìkan. Ìgbà tó di ọjọ́ keje ọdún 1998, ọjọ́ tí gbogbo ọmọ Nàìjíríà ti ń retí pé Abíọ́lá ń bọ̀, Abíọ́lá ó jáde lẹ́wọ̀n, Abíọ́lá ó jáde lẹ́wọ̀n, wọ́n lu Abíọ́lá pa. Wọ́n ló mu tíì ni, wọ́n pa Abíọ́lá. Kàkà kí wọ́n ó kéde kí inú ọmọ Nàìjíríà dùn pé wọ́n ti tú Abíọ́lá sílẹ̀, ìkéde tá a gbọ́ ni pé Abíọ́lá ti kú. Now, ẹ jẹ́ kí n tẹ reverse díẹ̀. Ní ìgbà tí wọ́n fẹ́ dìbò, ṣé ẹ rántí iye ọdún tí Babangida ti lò níjọba? Ó máa ń lò bí ọdún 8 tó ti ń ṣèjọba. Babangida ni olórí ológun àkọ́kọ́ tó sọra rẹ̀ di general lé wa lórí lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì ṣèjọba. Ìgbà tí Babangida ń ṣèjọba lọ́wọ́, tára bá ní aráàlú báyìí, yọkàn ra fátẹ́gùn sí ni. Lẹ́yìn àtẹ́gùn yẹn, ìnira ńlá mi ní bọ̀. Torí ẹ̀ náà fi ń pe Babangida ní Maradona, toró máa gé wa ni. A ṣe lè lọ́la, a ṣe lè lọ́la, a ṣe lè lọ́la, ó gé wa púpọ̀. Torí ẹ̀ náà fi ń pe Maradona. Ìgbà tó bá Babangida, ìgbà náà ni Babangida wá sí ń bọ̀ mórí kankan bí ni o. Mi rí mọ́, ó ti lọ. Ìgbà tó bá Babangida, tí Babangida bá ń bọ̀ ní Ìbàdàn, ẹ nígbà tí wò lórí rédíò àbí kán kéde lórí tẹlifíṣàn, wọ́n á ti tá gbogbo ọ̀nà tí Babangida ó gbà kọjá. Àní àní ò sí, ẹ ti mọ̀ pé Babangida ń bọ̀. Babangida mà lópo, Babangida lo ipò. Kódà nínú àwọn tó ti di olórí orílẹ̀-èdè yìí rí, ǹgbọ́n èyí tó lopò tó Babangida rí. Látìgbà tí Babangida sì ti kú ò, èyí tí ìgbọ́ ẹni tó tún lopò tó jayé tó lopò bí Babangida.
Lẹ́yìn tí ọmọ Nàìjíríà ń kígbe democracy, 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 tí gbogbo àgbáyé náà ń pé Nàìjíríà fẹ́ democracy, reluctantly, within Babangida's mind, heart, to trick us in a very deceptive manner, ó kéde ẹgbẹ́ òṣèlú méjì tí wọ́n ó jáde, tí wọ́n ó díje. We gathered that Babangida and MKO Abiola, ọ̀rẹ́ ni wọ́n, wọ́n jọ ń ṣe ni, torí pé olówó tí ń bàjọba ṣe, wọ́n lówó tó ra wọn, wọ́n lówó tó ra wọn o. Èmi ò gbé wọn sẹ́gbẹ̀ẹ́ o, ṣùgbọ́n ní tá a lè pé tá a lè fi MKO Abiola wé ńgbà náà, ó ní bí Dangote ṣe jẹ́ lónìí sí àwọn táwọn náà ń ṣèjọba. Baba MKO Abiola was everywhere. He built mosques. He built churches. One of the greatest philanthropy we have seen in this country. With a very unique philanthropic gesture. It doesn't discriminate. I don't want to go into how he got his money. That is another story. Nítorí pé a dì pẹ̀lú Abiola lẹ́ni, à ń dì pẹ̀lú Babangida àti tó ṣe. We even gathered that there was money, owó kan láti bóyá Sierra Leone àbíbì kan, wọ́n gbé sápò Abiola, wọ́n gbé sápò ẹnìkan. All this beer parlour talk, oríṣiríṣi nǹkan ló jáde ńgbà yẹn. But MKO Abiola, the fact remains that òun àti Babangida close, wọ́n ní àjọṣe. I don't know the level of closeness. Nígbà tí Babangida wá kéde ẹgbẹ́ òṣèlú méjì, Social Democratic Party and National Republican Convention, àbí Congress ni, èyí tẹ́ bá mọ̀ gbà náà, ẹ mọ̀ pé mo kọ́kọ́ béèrè pé níbo lẹ wà 1993. Ìgbà náà tí àwọn èèyàn ń lọ bá Abíọ́lá kó ṣòṣèlú, kó ṣàárẹ̀, kó ṣàárẹ̀. You know what he did? Abíọ́lá gbéra nílé ẹ̀, ó sì lọ bá Babangida to confirm if truly Babangida is ready to leave, to confirm if truly the election is real election or something else, like what later happened. Abiola went to Babangida, and Abiola was given a conviction. He was convinced by his friend that, "My friend, I need to go and relax. I need to leave. I need to allow Nigerians to enjoy the democracy they've been yearning for. Let me give them the chance to choose their leader." As he put the things in places, as he set record straight, kan wá yan olórí wọn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọkàn Abíọ́lá balẹ̀, ó sì padà láti lọ múra wípé òun ó ṣàárẹ̀. Party adoption, Abiola pick SDP. Bàbá wa nìbàdàn, Adédìbú, ó nípa tí wọ́n kó, àtàwùsá àti Ìgbò àti Yorùbá. The first politician tó máa ní such acceptability across all the geopolitical zones in the country is MKO Abiola. He was accepted by virtually everybody.
Mo sì lè rántí díẹ̀ nínú àwọn jingle gbà yẹn. Nigerian Television Authority Network News wá gbàlejò MKO, SDP, Kingibe, Action, Abiola, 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 Progress. Ẹ ti rántí jingle oríṣiríṣi. Hope 93, Hope 93. Torí ẹ̀ ní bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tẹ́ bá ń rí Renewed Hope 2023, Renewed Hope 23 tẹ́ ẹ̀ ń rí nígbà tán fẹ́ dìbò, Hope 93 yẹn òun làwọn sọ di Renewed Hope. Hope 93 tó já mọ́ wa lọ́wọ́ tá a rí gbà ní làwọn pè ní Renewed Hope. Òun ló di Renewed Hope 2023 táwọn lò yẹn. Ẹlòmíì ò mọ̀. Ṣé nínú àwọn tó kúkú ń gbọ́ mi nísìn, ó dá mi lójú pé àwọn Indomie generation wà ń bẹ tí mò ń sọ yìí tí ò yé wọn. Ó lè ṣeéṣe kankan jẹ́ pé irú wọn ti fi kàròyìn láàárọ̀ yìí, tàbí wọn ò fi kàròyìn lọ́wọ́ ọ̀la, àbí wọn ò fi ṣe news analysis. Ilẹ̀ tí ò sì tójú ẹni sú, àìmọ́rin òkùnkùn rẹ̀ rìn, ẹ̀jẹ̀ akọ wọn. Orí afẹ́fẹ́ gbàlejò, jingle bẹ̀rẹ̀ sí ní roll lóríṣiríṣi. Tàwùsá ọ̀lọ́, tí Ìgbò ọ̀lọ́, tí Yorùbá ọ̀lọ́, Abíọ́lá Ìsáni, Muhammad Bashir Tofa, òun náà ṣe tiẹ̀, ó ń gbìyànjú o, ṣùgbọ́n omi pọ̀ jọkà lọ. Ní ọjọ́ ìbò àti ìdìbò kọjá aago 12 ọ̀sán tábíọ́lá fi wọlé. Ta ló lè rántí àjọ elétò ìdìbò ọdún náà? Ṣé kò ń ṣe NADECO? Hope 93, ẹ rántí? Ṣé kò ń ṣe NADECO, àjọ elétò ìdìbò ọjọ́ náà, ọdún náà? Ṣé kò ń ṣe NADECO? Mo fẹ́ mọ̀ bóyá, I think it's NADECO. Ṣé kí n mọ́tàn yìí? Àwa ò dìbò lọ́dún náà o. Bó ti yẹ kó wù wá ká dìbò, ṣùgbọ́n àríbò àdìbò. Mi rò pa àti ìtòbó òdì. Mi rò pa àti ìtòbó òdì. NADECO náà ni, ẹ ṣeun, ṣùgbọ́n àdìbò àbá àti tó bòdì ni ìmọ̀ ìsá àdìbò. Ṣùgbọ́n mo rántí pé mo lọ sí council, Akinyele Local Government Council, and I went to Islamic High School to monitor the election. Decision to install Abiola as the president of Federal Republic of Nigeria then seems like unilateral decision. It was just like wọ́n ní FEDECO ni, bí NADECO or FEDECO, ó sáà kò náà ni. Is it FEDECO? Orí ẹ̀ bí àpótí FEDECO. FEDECO ni, FEDECO ni, FEDECO ni. Thank you. NADECO ni àwọn ẹgbẹ́, FEDECO ni, FEDECO ni. Thank you. FEDECO ni. Thank you. Now, I monitor election. Aago 12, àwọn èèyàn ti ń jubilate. Yáà, lọ́dún 1993, àwọn èèyàn ti ń jubilate. Abiola ni. Àwọn kan ní NEC ni, NEC. Ṣé NEC ni? NEC báwo? Wọ́n mọ̀ tó ní NEC ni. NEC, NADECO is still in NEC. NADECO was formed after when the election was annulled. Okay, thank you.
National Electoral Commission, NEC. Wọ́n ní NEC ní o. Ẹ ṣoríire, àwọn àgbàlagbà kún bí ẹjẹ́ akẹ́kọ̀ọ́. Mi ti ok, mo ti gbé kúrò, mo ti unmute ẹ, mo ti unmute ẹ. Ṣe NEC ní National Electoral Commission. Ẹ ṣe, ẹ ṣoríire. Asá àdìbò, àwọn èèyàn wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ṣe ẹ mú ní Abíọ́lá ni, ẹ mú ní bàbá wa Barrister ni. Ó ní Haúsá dìbò rẹ̀ fábíọ́lá, Yorùbá dìbò rẹ̀ fábíọ́lá, Ìgbò ó dìbò rẹ̀ fábíọ́lá, pé kán gbé fún Moshood kó bá wa ṣe. Ah! Òyìnbó annulment la tún gbọ́, agbóyìnbó já wọn bìrìtì kó lọ. Ah! Ayayayaya, Babangida, ah! Tẹ́ ẹ bá mọ tó wà nínú mi tí mò ń gbé mi, mo sì ń ṣe ah ah, ẹ̀rù ọba yín gan o. Ọlọ́run gbọ́, Babangida, wọ́n nà Babangida ni, wọ́n nà Babangida falafala, wọ́n nà ankali, wọ́n nà ankali Babangida. Ah, Babangida, ah, hey, Babangida, wọ́n nà biribiri, wọ́n nà, ah, oh. At the end of the day, ẹ̀yin kọ́ yìí, wọ́n kéde, wọ́n ní wọ́n annul ìbò yẹn. Ṣé mọ̀ pé Babangida, mo sọ lẹ́ẹ̀kan pé Babangida ó kọ nínú ìwé rẹ̀ pé òun ti ní lẹ́mìí láti fagilé ìbò yẹn tẹ́lẹ̀. Even nígbà tí Abíọ́lá lọ bá a, ó ti ní lẹ́mìí pé òun ó fagilé ìbò yẹn nígbà tó ń promise Abíọ́lá pé kó má worry, kó má ṣe lọ, torí pé wọ́n ní ẹ̀mí láti fagilé ìbò yẹn gẹ́gẹ́gẹ́gẹ́. Wọ́n wá mú kí bàbá Professor Humphrey Nwosu, Professor Humphrey Nwosu, àwọn ni wọ́n jẹ́ NEC chairman. Professor Humphrey Nwosu, àwọn ni NEC chairman. Thank you. Torí pé ó ti ní lẹ́mìí pé ó máa fagilé ìbò yẹn, ó ti wá wá òyìnbó tóun ó lò. By the time tó ní àwọn annul election yẹn báyìí, wàhálà tó kọ́kọ́ bá wa ni pé àkọ́kọ́ ń wà túmọ̀ ìbò nkì annulment. Ah, kí ni ìtumọ̀ annulment? Ẹnìkan ní à wọ́n ti kéde Abíọ́lá nù. Tẹ́ bá ti sọ annulment, wọ́n ní pé ìbò ẹ̀ ti pọ̀ jù nù, pé ẹ lọ ní sùúrù o, kí wọ́n ó kéde ẹ̀ ló kù, ẹ má wulẹ̀ dìbò mọ́, ẹ má waste ìbò mọ́ o. I'm not joking o. Oríṣiríṣi wọ́n náà ti annul ẹ̀ pé Abíọ́lá ti wọlé nu, òun gbọ̀n ti annul ẹ̀ o. Nígbà tí àwọn ilé ìbò ọ̀bọ̀ ta annulment kẹ̀, dictionary wa tán lé dictionary. A bá padà gbọ́ pé cancellation náà wọ́n reverse. Adúrú wàhálà, adúrú owó, ṣé wàhálà ti wàhálà àtowó kò wá tó àfọkànsí ọmọ Yorùbá. Kí Babangida tó annul bò, sójà ti kún gbòòrò. Ẹ̀yin kọ́ yìí, sójà ti kún gbòòrò, wàhálà wá dé. Àti ìjáde, ìbọn ti ń ró kẹ̀kẹ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Àwọn wo ní yìnbọn yìí? Wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ó protest. Ẹ̀yin kọ́ yìí, bíbọn ṣe dún tó, àwọn èèyàn gbọ́. Ọmọ Nàìjíríà yarí, wọ́n yarí nílẹ̀ Ìgbò, wọ́n yarí nílẹ̀ Haúsá, àgàgà ilẹ̀ Yorùbá. Ìbàdàn gbóná, Èkó ọ̀rọ̀rùn, gbogbo ẹ̀ wá gbóná jẹjẹjẹjẹjẹ. Wàhálà wá bẹ̀rẹ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ìní sọyé kìlómítà tí mo fi ẹsẹ̀ mi rìn, tí bàtà yọ dànù, tí mo tún fẹsẹ̀ lásán rìn lọ. Ẹni orí yọ ọ́ dilé.
Igbó kan bẹ́ẹ̀ ń bàdàn tí wọ́n ń pè ní igbó àgàlà. Àwa gbọ́njúmọ́ igbó àgàlà, igi tíìkì oríṣiríṣi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. O ò lè wọ gbó àgàlà bó ṣe wù ọ́. Nígbà tí ọmọ tá a lo gbogbo èédú tí ń bẹ tán, tí ò sí èédú kankan mọ́, ìṣèdè tó lágbára ni wọ́n ṣe everybody mọ́lé. Kò sí kerosene tá ì dáná, kò síbi tá a ti rí nǹkan kan rà. Ìṣèdè yẹn wá lè débi pé a lo èédú, lo èédú, lo èédú, èédú tán, àwa bọ́ sínú igbó àgàlà. Igi tútù sì ń cooperate bí igi gbígbẹ. Igi tútù tẹ́ ẹ já ewé kúrò lórí ẹ̀ báyìí, tẹ́ ẹ bá ti kì í bọná báyìí, yóò sì máa jóná bí igi àpólà, igi gbígbẹ. Bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run tó dá wa gan ó ń káàánú wa lásìkò ìgbà náà. Àánú wa ń ṣe Ọlọ́run nígbà náà pé, ah, àwọn ẹni yìí ṣẹ̀ mí tó báyìí tí mo fi irú èèyàn báyìí ta wọ́n lọ́rẹ bí aṣáájú wọn. Babangida jẹ́ nightmare, ìbànújẹ́ ni Babangida jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìfàsẹ́yìn ńlá wá bá orílẹ̀-èdè Nàìjíríà látìgbà náà. Ọkọ̀ lọ síwájú wa wá tẹ pọ́s. Igbó fa NADECO ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ wọn wá ń dìde lóríṣiríṣi, wọ́n ń dìde lóríṣiríṣi. Ṣùgbọ́n nítorí oníjìbìtì tí Babangida jẹ́, no apology to this, nítorí oníjìbìtì tí Babangida jẹ́, Babangida wá lọ gbé Ernest Shonekan, nítorí pé Yorùbá ni Abíọ́lá tí wọ́n tẹ̀ lójúmọ́lẹ̀, ọmọ Yorùbá ń bínú, ó wá gbé Ernest Shonekan síbẹ̀. Ṣé Babangida kúkú mọ̀ pé sójà kan ò ní jẹ́ kí Ernest Shonekan ó ṣèjọba? Ernest Shonekan náà jókòó, kí náà pepo wọn, wọ́n ní interim. Àtúnṣe gbọ́ interim náà ní àgbọ́rí. The first interim president we have in Nigeria is late Ernest Shonekan. He was installed by Ibrahim Badamasi Babangida. Babangida was dripping himself, thinking that he was dripping us. Truly, we were frustrated, tormented, humiliated. But today we are still alive. And Babangida is still alive. He's now coming out to tell us what? Oh God. He knew that the military would never allow Ernest Shonekan to rule. He installed Ernest Shonekan. Nígbà tí ẹgbẹ́ oríṣiríṣiríṣiríṣiríṣi tí wọ́n ń jáde, ẹgbẹ́ ọmọ Yorùbá, ẹ dákun, give us our mandate. Give us our mandate. We have voted this man. Let him rule. Let him be our president. A bá ké lọ sọ́tún, a ké lọ sósì, kò sí mọ́tò mọ́ nígboro. Protest oríṣiríṣi. Ernest Shonekan. Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá gbé Ernest Shonekan wọ́n yàn. Yorùbá ni yóò kéde Abíọ́lá nìsín. Ìjọ lágbára kankan. Ìjọ ní tó lè ṣe láti bà Ernest Shonekan lórúkọ jẹ́, láti bá àti máa ṣe bọ̀bà bóun bàbá jẹ́. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń wò mí, tẹ́ bá láǹfààní àti share rẹ̀, bá ń share rẹ̀, nítorí ìkálòlò mi yìí, ó lè wúlò fún àwọn ọmọ tí wọn ò mọ, tí wọn tí mọ bó ṣe ń lọ lọ́dún 1993. Ó declare interim government. Ẹ bá ń ṣe àṣọ yẹn jọ. Babangida declare interim government. Mo ń dúró de nǹkan ṣe àìní.
Thank you for sharing. Thank you for sharing. Thank you for sharing. Babangida declare interim government. Ó fi Ernest Shonekan sí president, olórí interim government. Wọ́n jẹ́ pé president. At the end of the day, ìjọjọ́ kan àbí nǹkan kọ́ ni Shonekan lò. Ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́ làwọn Abacha ní bá wa pẹ́rù wá wá. Kó tó wá yan Shonekan gan kọ́. Ẹ̀ kó náà wà lórí ìjókòó. Àga gbóná mọ́ ni. Babangida olóhùn ó dìde. Àga gbóná mọ́ Babangida ni. Tó yẹ kí Babangida sì máa fa afẹ́fẹ́ Nàìjíríà sí Musa. Ah, Ọlọ́run mọ̀ lágbára o. Ọlọ́run mọ̀ lágbára o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ní ọ̀wọ́ ọ̀gbà tí wọ́n yan Abíọ́lá tá a dìbò yàn tí wọ́n fi sípò, ẹ̀mí èèyàn tó sọnù ní Nàìjíríà, tí mi ò bá ní dínkù, kò mọ̀ dín ní 1,000 èèyàn tó kú. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ninety, tẹ́ ẹ tó wáyé pé ẹ wà ní 1993 tá a jọ wà ń gbà náà, ẹ jọ, ó téèyàn mélòó tó kú? Ẹni tó jókòó tí ń fún ọmọ rẹ̀ lọ́yàn, wọ́n sì yìnbọn lù ú, ìyá sì kú, ọmọ sì tún mú ọyàn lọ tí ọ̀gbẹ́nu kú ń bẹ̀, kò mọ̀ pé ìyá àwọn ti kú. Àìmọye ẹni tí ìbọn lọ bá nínú ilé, àìmọye ẹni tí ń bá tiẹ̀ lọ tí wọ́n bá lójú ọ̀nà tí wọ́n padà nù. Àwọn èèyàn kú gan-an, ẹ̀mí ṣòfò, wọ́n sọ ilé ọlá dahoro, wọ́n sọ ẹni tó ní bàbá daláìní mọ́, wọ́n sọ dọmọ òrukàn, wọ́n sọ ẹni tó ní ìyá dẹni tí ò rí ìyá rẹ̀ mọ́, wọ́n ń pa ọmọ lójú ìyá. Bẹ́ẹ̀ sì ni olókùú ń gbókùú ẹ̀ ní ìjọba ò ṣe nǹkan kan fẹ́ni kankan. Ìgbà náà ló di kóńlé ó gbélé, àìmọye aboyún tó kú dànù, àìmọye òrèlé òdélé, àìmọye òrokò òdóko, àìmọye èèyàn tó toko òrokò tóko òrókò tó. Ẹnìkan ní 1,000 kẹ̀, ó ju 1,000 people lọ. Mò ń sọ bí oníròyìn ni, mò ń sọ bí oníròyìn ni tí a dín kù. Àwọn èèyàn kú gan-an lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá wo ẹkún, ẹ wá wo ìpayín keke, ẹ wá wo ọ̀fọ̀ lọ́ọ̀dẹ̀ àwọn èèyàn. Ẹ wá wo ẹni tí wọ́n gbójúlé nínú ẹbí míì wípé ògo àwọn leléyìí tó jẹ́ breadwinner family wọn. Ẹ wá wò bó ṣe sùn nínú àgbàrá ẹ̀jẹ̀. Àsìkò ìgbà náà ní àwọn ọmọ Yorùbá kan kóra wọn jọ tí wọ́n rí i pé wọ́n ń yan Yorùbá jẹ. Ìgbà náà la mọye Yorùbá tó ti ṣàárẹ̀, la mọye Haúsá tó ti ṣàárẹ̀, là ń béèrè iye Ìgbò tó ti ṣàárẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa rẹ́ nìkan kan tọ́ka sí ńgbà náà ju Ọbásanjọ́ lọ ṣáájú àkókò yìí. Ìgbà yìí la wá jókòó, ọmọ Yorùbá wá rí i pé orin tí bàbá wa Ògúndé kọ, yóò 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 Yorùbá ronú wò ó. Ìgbà náà ni Yorùbá ṣẹ̀ṣẹ̀ wá rò náà wá dá ẹgbẹ́ kan sílẹ̀ ńgbà náà, ẹgbẹ́ ajìjàgbara ọmọ Yorùbá, wọ́n ń pè wọ́n ní OPC, Oòduà Progressive Congress. Nígbà náà, gbogbo àwọn tó jẹ́ ọ̀dọ́ tí wọ́n rìpó apá, tí wọ́n rìpó ẹsẹ̀, wọ́n wàá kóra wọn lọ síbì kan, wọ́n lè kóra wọn lọ nú igbó. Ẹni tó légbé, ẹni tó lọ́fẹ, ẹni ó láfẹ̀ẹ́ rí, ẹni ó ní mọ́lù, ẹni ó lókìgbẹ́, ẹni ó lókìkùmọ̀, ẹni wọ́n wá ń fúnra wọn lóògùn.
Wọ́n fúnra wọn lóògùn. Ọmọ Yorùbá wá múra lẹ̀ dógun, ọmọ Yorùbá múra lẹ̀ dọ̀tẹ̀, ọmọ Yorùbá fẹ́ gbara wọn lọ́wọ́ àwọn amúnisìn tó jẹ́ pé àwọn nìkan ni wọ́n fẹ́ máa ṣèjọba. Kò pẹ́ kò jìnnà, Abacha gbàjọba. Nígbà tí Abacha gbàjọba, àwọn èèyàn ló tiẹ̀ dá báwọn. Abacha ó gbéjọba fún yóò gbéjọba fún Abiola ni. Ẹ rí i pé bàbá Àríṣekọ́lá ó pe Abacha nísìnyí, wọn ni wọ́n gbéjọba fábíọ́lá. Ọmọ Àríṣekọ́lá làbáchà, wọ́n gbéjọba fábíọ́lá nísìnyí. Story for another day, story for another day. Torí mo dákọ̀ Àríṣekọ́lá, story for another day. Ṣùgbọ́n Abacha ò gbéjọba fún Babangida o. Ń ṣe ni Abacha ń lòjọba lọ. Sáà kúkú rò pé yóò débẹ̀, yóò sì ṣe díẹ̀díẹ̀, yóò kú òun bẹ́ẹ̀ ni. Abacha máa ń lòjọba lọ ni o. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin. Nígbà ọdọọdún kẹrin tó yẹ kí Abíọ́lá bóyá yóò tún bòdì ní o àbí yóò kú òun bẹ́ẹ̀ o, ọdún tó yẹ ó parí ìjọba rẹ̀ gangan ká ní wọ́n gbéjọba fún, ọdún náà ló jáde láyé. Ó kù ọ̀la tọmọ Nàìjíríà ń retí pé Abíọ́lá ó jáde lẹ́wọ̀n, iná ló jáde láyé. Wọ́n pa Abíọ́lá ni. Wípé this Abíọ́lá tó bá padà jáde lẹ́wọ̀n yóò tún máa claim mandate ẹ̀ ni. Ẹ jẹ́ àfi ṣètùtù, ká fi ṣètùtù tí wọ́n béèrè fún, tí wọn ò bá ti rí mọ́ wọn ó sinmi. Abíọ́lá kú o, wàhálà wa bẹ̀rẹ̀. Ọba wo ni ọba tó ní abọ́bakú tí abọ́bakú rẹ̀ tó abọ́bakú Abíọ́lá Nàìjíríà, tó pé torí ipò kú làwọn èèyàn wá kú tó bẹ́ẹ̀? Kò sí. Àwọn èèyàn mọ̀ kú o. Ṣé ẹ mọ̀ pé nítorí ipò Abíọ́lá náà, ṣé ẹ rántí pé àsìkò tá à ń sọ yìí náà wọ́n pa Sùlíyà Adédèjì? Ṣé ẹ rántí pé àsìkò tá à ń sọ yìí ni wọ́n pa Kudirat, ìyàwó Abíọ́lá? Ṣé ẹ mọ̀ pé wọ́n yìnbọn fọ́pọ̀lọpọ̀ èèyàn gbà náà? Ọlọ́run ló yọ Alex Ibru tó jẹ́ chairman Guardian newspaper àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ pa ńgbà náà tọ́lọ́run fẹ̀mí wọn lé lọ́wọ́. Àmọ́ iye oníròyìn tẹ́mi ẹ̀ bọ́ sí, àmọ́ iye àwọn tó sá jìnnàjìnnà, ejò sáré ikú náà gbọ̀nàgbọ̀n. Ọmọ Nàìjíríà, Abacha lòjọba o. Nígbà tí Abacha ṣèjọba sáà tó dé stéèjì kan, ó ní òun fẹ́ dájọba padà fún olóṣèlú. Inú àwọn èèyàn dùn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà lẹ̀rù ń bà wípé ṣé kò ní ṣe bí Babangida. Òun náà tún dẹ́gbẹ́lẹ̀ o. Whom the cap fits, let him wear it. The cap fits General Sani Abacha. Jingle ti ẹnu ńgbà náà lórí tẹlifíṣàn, tíbi tí wọ́n ti yí fìlà ológun tí wọ́n sọ di fìlà olóṣèlú. Ẹ̀yin olórin wa, èyí tó kù láyé nu yín, à ń kí yín o. Wọ́n kó gbogbo àwọn olórin tó morin kọ ńlẹ̀ Yorùbá, ńlẹ̀ Haúsá, ńlẹ̀ Ìgbò, ó di wọ̀ l'Àbújá. Wọ́n lọ kọrin fún Abacha. Abacha, lẹ́yìn tó lò ọ̀pọ̀lọpọ̀ ọdún gẹ́gẹ́ bí ààrẹ ológun, ó fẹ́ di ààrẹ alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀rù wa ń bà wá. Àwọn tó lóṣèlú tó jáde náà ò lè náwó tààrà. Ṣé wọ́n bá Abacha contest ni? Ta ni ó gba primary ticket lọ́wọ́ rẹ̀? Abacha náà ni ó wọlé tí ó sàárẹ̀ alágbádá. Àwa kan ti wá fọkàn sí pé tó bá sàárẹ̀ alágbádá, bó ṣe fara ni wá tó yìí, ó force ara ẹ̀ lé wa lórí náà nìyẹn tó fi sàárẹ̀ alágbádá. Ṣùgbọ́n kò ní lè lo decree constitution ni ó lò, kò sáà nílò jọdún 4 lọ.
Tí ó fi lọ, torí a ti rí i pé a ti rò ó pin. Ẹ̀yin kọ́ yìí, ìtàn máa ń ya ni, ṣùgbọ́n mi ìfẹ́ orí ìjìnà torí àkókò mi. Ẹ jẹ́ maintain track mi. Ẹ̀yin kọ́ yìí, ọjọ́ ìbò là ń retí o. Àárọ̀ kùtùkùtù ọjọ́ kan ní láàárọ̀ báyìí, kí ló ṣẹlẹ̀? Irọ́ ni, òótọ́ ni, wọ́n bá kan gí ọ̀n papọ̀, wọ́n l'Abacha wọn fẹ́ sìn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ló kú. Ẹ wá wo jubilation, ẹ wá wo bínú ọmọ Nàìjíríà ṣe ń dùn wípé Abacha kú. Ọba dorí Abdulsalami Abubakar o. Nígbà Abdulsalami débẹ̀ náà, bá ṣèpàdé pẹ̀lú àwọn ológun wọn àtàwọn tí ń béèrè pé ẹ gbọ́, àtàwọn èèyàn wọn lọ́dọ̀ wọn lọ́hùn àyìn àwọn ará ibi jẹ́ ń jò ní kò sí ní tá a lè ṣe o, ju wípé kọjá pé àwọn náà là á lò lọ. Wọ́n bá ní ká tún dìbò. Ìgbà náà lẹ́gbẹ́ òṣèlú wa dé. Ìgbà náà láyé People's Democratic Party tó wà nísìn, ó wà nígbà náà. Action Alliance, AD, ó wà nígbà náà, àtàwọn ẹgbẹ́ mi méjì tèmi rántí nù. Bàbá wa Olúfàlàì, Bọ́lá Ìgè, àwọn méjèèjì ni wọ́n díje primary nínú ẹgbẹ́ òṣèlú AD, ṣùgbọ́n àwọn èèyàn dìbò fún Olúfàlàì. Gbogbo ọmọ Yorùbá wá dì mọ́ Olúfàlàì báwọn làwọn làwọn fẹ́ sàárẹ̀, ṣùgbọ́n àwọn ará bí tẹ́ fẹ́ compensate wa, wọ́n wò pé ta làwọn lè mú tí ó kàn jẹ́ pé wọ́n mọ̀ para wa ni, ṣùgbọ́n tiwọn náà ni wọ́n mọ̀ ṣe. Àwọn ó ti lọ́rọ̀ ní o, àwọn làwọn ó gbé wọlé o. Àwọn bá mú bàbá, àwọn bá mú Ọbásanjọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Adìbò lóòótọ́ o, adìbò lóòótọ́. Wọn rí ìgè ẹ̀bí ti Awólọ́wọ̀, wọn rí ìgè, wọn rí ìgè lóòótọ́, wọn rí ìgè. Ọbásanjọ́ ló wọlé nítorí power of number. Politics is a game of number. Àwa Yorùbá ńlá mú Olúfàlàì, àwa Yorùbá la mú Olúfàlàì, Ọbásanjọ́ làwọn mú. Bí wọ́n ṣe pọ̀ tó yẹn, ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ìbò Olúfàlàì náà, ìbò Ọbásanjọ́ náà, àwọn kan náà tó dìbò fún Yorùbá, lọ́básanjọ́ bá wọlé. Wàhálà àgbà náà la bọ̀ ń bẹ́ẹ̀dì sí i. Wàhálà àgbà náà ńlá àbọ̀ ń bẹ̀ di bá a ṣe wà yìí. Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ìbéèrè mi lálẹ́ ìwá ni pé Babangida ti wá jáde o, ó ní lóòótọ́ ńlẹ́mkì Abíọ́lá wọlé ìbò June 12 tó di wàhálà. Ṣé ẹ ti dáríjì báyìí? Ṣé ẹ lè dáríjì Babangida? Ìdáhùn mi nù. Ẹ̀yin téèyàn yín kú, ṣé ẹ ti dáríjì Babangida o? Wọ́n ti kọ̀wé o. Ẹ̀yin tí wọ́n dojú òpó yín rúgbà náà, ṣé ẹ ti dáríjì Babangida? Message yẹn mò ń dúró dè. Àbẹ́ẹ̀ ní dáríjì Babangida ni? Èèyàn kan ní no. Sáyélabọ́lá Babangida ọ̀pọ̀n mọ́ rí ni. Ṣé ẹ ti dáríjì Babangida o? Wọ́n láwọn ní àwọn mọ̀ọ́mọ̀, wọ́n ní ah ṣe o, wọ́n ní kì í ṣe pé àwọn ṣèèṣì cancel ìbò yẹn o, pé àwọn ti mọ̀lẹ́mí àwọn pé àwọn ò cancel ìbò yẹn kán tiẹ̀ tó dì rárá. Àwọn fẹ̀mí ṣòfò láì nídìí, àwọn dààmú ọmọ Nàìjíríà láì nídìí, Àwọn ò lo gbogbo agbára táwọn ní láti fún wa ń fìtìnà tì. Àwọn ò complicate wa the more. Nígbà tí gbogbo orílẹ̀-èdè yòókù bá ń lọ síwájú, àwọn ò fà wá sẹ́yìn. Àwọn ò fi ìjẹkújẹ tàwọn ìmọ̀tara ẹni nìkan, àwọn ò fi fara ní gbogbo ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n gbà táwọn bá wá súnmọ́ kòtò, bí wọ́n ṣe ṣẹ̀ṣẹ̀ súnmọ́ kòtò wọn tí wọ́n ń lọ yìí, àwọn wà á kọ̀wé kan, àwọn wà á padà jẹ́wọ́ káwọn tó kú pé àwọn mọ̀ọ́mọ̀ ṣe gbogbo ohun táwọn ṣe fún wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ẹ ti dáríjì Babangida o? Babangida sá lọ́mọ, Babangida ti lọ́mọ ọmọ báyìí, wọ́n ti dàgbà, wọn ò lè díje mọ́. Ṣé ẹ ti dáríjì Babangida? A sì mọ̀ bóyá wọ́n sì fẹ́ díje náà ló fàwé tí wọ́n kọ. Àwọn ìwé ẹlẹ́sìn mìíràn tí àwọn leaders wa máa ń kọ tí wọ́n bá ba nǹkan jẹ́ tán yìí, ẹ̀ jẹ́ àwa nǹkan ṣe sí tí gbogbo wọn wà di publisher ọ̀ràn, publisher ọ̀ràn mọ́sùn, tí wọ́n á máa publish oríṣiríṣi ìwé láìsí academics line. Àwọn náà wà máa fi intellectual properties kalẹ̀. Àdẹ̀ ní rí intellectual risk nìkan kan nínú ayé wọn. Ẹnìkan ní capital no, ọlọ́mọdé àwọn oríró ẹ̀. Wọ́n tẹ gbogbo ẹ̀ bàṣubàṣu, wọ́n jẹ́ bàṣubàṣu, wọ́n balẹ̀ jẹ́. Kí Babangida ó máa sọ láti 19, ẹ dákun, 1993 sọdún yìí, ọdún mélòó nù? Ẹ dákun, 1993 sọdún yìí, ọdún mélòó nù? Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń yẹ̀ wò. 1993 sọdún yìí. Ọdún mélòó nù? Ẹnìkan ní nígbà náà ni sójà pa àbúrò bàbá àwọn. After 32 years. After 32 years. Ẹnìkan ní 32 years, ẹnìkan ní 30, 35 years. Which of the two? 35 years àbí 32 years? 32, wọ́n ní 32 years ni. Èèyàn kan ní orí ìkànnì ó ní, "That's why I don't like you, Hamzat. Because you don't do this, you don't do that." You are a liar. Irọ́ ti fọ́ orí yẹn, irọ́ ti fọ́ orí yín. Kẹ́ ẹ tún máa parọ́ ní àwọlé sùn. Sẹ́ẹ̀rì pé aago 12 ti lù? Sẹ́ẹ̀rì kẹ́ ẹ máa parọ́ láago 12? Irọ́ ti fọ́ orí yín. Ẹ like mi lẹ̀ ń wò mí láago 12. Ẹ like mi. Kí ni ẹ wá wá dé tẹ́ ẹ̀ ń wò mí time yìí? Ẹ pretense ti fọ́ orí yín. Ẹ like mi ládùúrú show tí wọ́n ń ṣe káàkiri ní ìsìn tó sì jẹ́ pọ́dọ̀ mi lẹ́wà lẹ́lẹ́ like mi. Nǹkan ṣe yín. Tẹ́ bá tún fẹ́ like mi ńkọ́? Ti like mi bàjẹ́. Ó like mi bàjẹ́. Nǹkan tó ní ṣe tí ń ṣe lọ́sọ̀ọ́, ó ní dùn ọ́ pé ń ṣe ni ò ní sọ pé ọ̀ like mi. Ọ̀ like mi kẹ̀. Kí lọ́ọ́ tún wá like inú ayé? Tó o bá like mi, nítorí pé Ọlọ́run ní darí mi. Ẹni tó bá like mi like Ọlọ́run ni, ẹni tí ò bá like mi ò like mi torí Ọlọ́run náà ni. So ó ní problem. Gbogbo àwọn lè sùn ká kọrí síbì kan náà.
For the fact pé ẹni yẹn ò sọ̀rọ̀, kò mean pé ó ń bínú yín náà, kò mean pé kò ṣe ń tẹ́ ń ṣe, kò mean pé ó kọ̀yìn sí ń tẹ́ ń ṣe, kò mean pé kò ń sara yín náà. So circumstances máa ń surround so many things. So ẹ má jẹ́ ká dúró lójú kan, ẹ já sún síwájú. Ah, after 32 years.